Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Alpha, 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 alpha. Wọ́n máa wọ́n pẹ̀lú ní Lady K gbé wa. Ẹjọ́, torí Ọlọ́run, ṣẹ́rí program wa is not for violence. Ẹ gbádùn mi, ẹ̀yin ìyá mi. Program tá gbé wa is not for bullying. Program tá gbé wa is not for what? Is not for bullying. It's not for bullying, no. I just want people to shake it to learn. I want to use it to create awareness. We are here to create awareness. Yes, awareness la wa create o. We are not making violence o. We are not bullying anybody here. Nothing like bullying lórí platform Lady K Ìfẹ́ Olúwa Show. Nothing like bullying. Nothing like harassment. Please, nobody should harass anybody on my platform. This platform is not for harassment. This platform is not for bullying. This platform is not for kí tún lọ́tún máa pe àwọn kinní wọn yẹn náà lóríṣiríṣi ẹ bully, no harassment, no, no for harassment, no for bullying, no for terrorists, no for fighting, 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 nothing like that on this platform. So ẹ̀yin mummy, ẹ̀yin daddy, mo tún ti lọ grab ẹ̀ wá. Ẹ máa wò pé ibo ni Lady K fi sí àlẹ́. Mi ò ṣe fans anybody, fans gbogbo ọmọ Yorùbá ni mí. Mo kàn fẹ́ ká learn. We are here to learn. Kákọ̀ máa wo nǹkan tó lọ lórí social media, because a lot of people ní time àti wọn tó lọ lórí Facebook. Òun mo ṣe gbé wá sórí YouTube pé tó ẹ tún wá wọlé yìí o. Àìmọ̀ pé àwọn ìkóríta kan wà tó yẹ pé téèyàn bá expect wípé àwọn téèyàn expect pé ó lè ṣẹlẹ̀, tó bá ṣẹlẹ̀, ó máa ṣèyàn káyéfì. Bó bá ṣe ṣèyàn káyéfì yẹn, èyí ó gbọdọ̀ kẹ́kọ̀ọ́ níbẹ̀ ni. Kì í ṣe kéèyàn wá joyè rúsídá, kì í ṣe kéèyàn wá búyọ̀, kì í ṣe kéèyàn náà wá máa tapo sí i. Nítorí ìdí èyí, mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ má búyọ̀ ní comment section. Ẹ ṣàwọn afójú yín ló jẹ kẹ̀kẹ́ kọ́. Ọlọ́gbọ́n ọlọ́gbọ́n lèèyàn fi ṣọgbọ́n, ọgbọ́n ọlọ́gbọ́n lèèyàn fi ṣọgbọ́n. Ẹ jẹ́ kèmi àti yín kájọ ṣe kí ni, kájọ kẹ́kọ̀ọ́, kájọ learn. Àní bá wọn learn the hard way o. Ẹni tó bá learn the hard way, ó ti rí ìdàkejì ayé. Ẹ gbádùn mi, ẹ̀yin bàbá, ẹ bá mi tẹ like, ẹ bá mi tẹ like, ẹ bá mi tẹ like. Ẹni tó bá ṣe kí ni, tí ó bá learn in the hard way, ó ti rí ìdàkejì ayé. Àwọn ò wá ní bá wọn learn in the hard way, àní bá wọn rí ìjà òdìkejì ayé, àní bá wọn rí òdìkejì ayé. Ṣé wá rí program yìí, ohun tó bá ti sọ nínú ẹ̀ náà la máa fi ṣe topic o. A ní fi kún, a sì ní yọ kúrò. Ohun tó bá ti kọ, ohun tó bá ti sọ nínú program wọ̀nyẹn ní ìmọ̀ fi ṣe topic. Mi ní fi kún, mi sì ní yọ kúrò, mi ò sì ní ṣe kíni, mi ò ní fi sọ́tún, mi ní fi sósì. Kò sí ohun tó kàn mí kọ fúráká ju pé kí n kẹ́kọ̀ọ́, kí n dẹ̀ jẹ́ kí ẹ̀yin èèyàn kẹ́yìn náà ṣe kí ni, kẹ́ learn. So bó ṣe jẹ́ ni ẹ̀ nísìn. Ẹ jẹ́ ká forí ayọ̀ gbé wọlé. Sórí ayọ̀ ní ká fi gbé fídíò wọlé. Ẹ ti rí ẹ tó fẹ́ sọ̀rọ̀ àbí? Ok, ẹ dẹ̀ ti rí picture àwọn tọ́rọ̀ fẹ́ kàn. Ok, ó dà. Ẹ jọ̀ọ́, ẹ má búyọ̀. Nobody should abuse anybody. I repeat, this is Lady K Ìfẹ́ Olúwa Show platform. Lady K Ìfẹ́ Olúwa Show. No bullying, no harassment, no bullying. This platform is not for bullying. This platform is not for harassment. This platform is not for violence. This platform kì í ṣe fún èpè. Ẹ máa wò pé kí ló dé lẹ́jọ́ mẹ́ta yìí, Lady K tó bá ti gbé fídíò dè wá, máa wò bẹ́ẹ̀. Ẹ ó yé mi, àwọn tó yé ó yé tí mo fi ṣe gbogbo nǹkan tí mo ṣe. And ẹ jọ̀ọ́, torí tọ́lọ́, bí mo ṣe sọ, I'm saying it from the bottom of my heart, ẹ má búyàn ní comment section. Ẹ jọ̀ọ́, just word of advice. Ṣáyé tá a máa fi lọ máa bú àwọn èèyàn ní comment section yẹn, why don't we give out our own advice? Advice ní ká fún wọn. Iye tó bá wù wá, it's not by force. Advice ní kẹ́ ṣe kí ni, ní kẹ́ jẹ́ ká fún wọn. Ẹ má jẹ́ ká bú anybody. So please, don't abuse anybody, don't make any violence, don't make any harassment. God bless you as you are watching this show, as you are gbádùn, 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 gbádùn Lady K Ìfẹ́ Olúwa Show. Let's go there. Ooh, we are here to do what? To do awareness. We will do the awareness and we will shake it. We will enjoy it. Bye. Thanks.
Ìyá àgbàlagbà, ìyá dáadáa, àwọn ìyá wa nínú Olúwa ni. Ẹ tẹ́ ẹ bá ti ń wo Màmá yẹn, màmá tó dá, màmá tó jẹ́ tìyà jẹ́jẹ́. Màmá yẹn ṣe 60th lé ní. Bàbá Casting Joe, ẹ mọ bàbá tó ń pè ní Casting Joe yẹn, bàbá CS Fásùyì tó jẹ́ general evangelist CAC worldwide. Bàbá yẹn ló ní ṣọ́ọ̀ṣì tí mo ń lọ. Bàbá yẹn ló ní ṣọ́ọ̀ṣì tí tèmi ti ń worship, ṣọ́ọ̀ṣì wa GRA yẹn. Bàbá yẹn ló ní ṣọ́ọ̀ṣì yẹn. Bàbá yẹn ló fi ilẹ̀ tó yẹ kó máa fi gba millions of money, kó yẹ kó kọ́lé sí lórí. Tó bá jẹ́ rúurú èmi báyìí ni mo rí ilẹ̀ yẹn, máa yá ilé ni máa fi kọ́, àbí kí n ṣe shopping complex. Àá máa kawó kéèyàn tó nírú owó bẹ́ẹ̀ yẹn, kó tó fi ilẹ̀ yẹn lẹ̀ pé ó yá, mo fi sílẹ̀ fún Jésù Kristi Olùgbàlà. Bàbá yẹn ló fi ilẹ̀ yẹn sílẹ̀ fún àwa. Ibẹ̀ làwa dẹ̀ ti ń jọ́sìn, CAC Victory Land GRA. Bàbá CS Fásùyì, ojú òní tì yín o. Ẹ máa máa ráàánú gbà ní gbogbo ìgbà. Ìyàwó yín kò ní kú mọ́ yín lọ́wọ́, wọn ò ní kú mọ́ yín lórí. Ẹ̀yin náà máa wá dàgbà gbàgbà dàgbà dàgbà dàgbà, ẹ máa dàgbà, ẹ máa darúgbó. Ikú ayé kan ò ní pa yín, ikú ayé kan ò ní pa ìyàwó yín. Inú yín á dùn, ayọ̀ yín á kún. Ẹ tí wọ́n ẹ ṣiṣẹ́ rí, ẹ jẹ́ kí màmá wa yẹn dáadáa. Màmá Géètì Fáṣuyì, mọ̀mí Géètì Fáṣuyì, wọ́n ṣe 60th lẹ́nu. Màmá yẹn ní wọ́n ní ṣọ́ọ̀ṣì, ọkọ wọn ló ní ṣọ́ọ̀ṣì o. Màmá yẹn gangan, ìyá yẹn, tẹ́ ẹ bá rí bó o bá jorí àwọn orí awu, orí mi wúlé nì. Kí n tó tẹ̀síwájú, ẹ jẹ́ ìfún yín fi gift tán fún wa. Màmá, ẹ máa ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Màmá yẹn, ah, Ọlọ́run, gbogbo màmá ayé màmá yẹn báyìí ti sú ẹ ní, ti sú ẹ. Màmá jẹ́ á sọ̀rọ̀ tì ẹ́. Àwọn ní ọkọ wọn, wọ́n fún wa ní ilẹ̀ ṣọ́ọ̀ṣì yẹn. Ibẹ̀ làwa ti ń worship. Ibẹ̀ lọ́lọ́run ti gbàdúrà tèmi. Ibẹ̀ lọ́lọ́run ti gbàdúrà tèmi àti family mi. Ibẹ̀ lọ́lọ́run ò ti bò wá gbọ́. Ó ṣe Ọlọ́run bójú mi jẹ́, ó fẹ́ rí mi sọ̀tà lẹ́nu. Ẹ̀yin tá ẹ máa lọ party, ṣe rí package rẹ̀ bọ́n ṣe di package wọn kọ́kọ́ fi wọn ẹ̀yìn èèyàn. Ẹ̀yin tọ́lọ́run ti gbà ṣàkóso ayé yín bámúbámú. Package wọn bọ́n ṣe gbé fáwọn èèyàn rẹ o. Wọ́n fi Bible sí, wọ́n há Bible, wọ́n há Bible, ìwé ìyìn rere Jésù. Àwọn yẹn fi wọ̀n pé tòótọ́ tikútàyè Ọlọ́run. Ẹ wò Bíbélì rẹ̀ tó há fún àwọn èèyàn nínú pack wọn. Bíbélì wà ń bẹ̀, gàrí wà ń bẹ̀. Mo ti fún àwọn staff mi ní kúlíkúlí, ó wà ń bẹ̀. Ọṣẹ, sweet wà ń bẹ̀. Ó yẹ fún wa ní àwọn package yẹn ni o. Ẹ wò, torí mo jọ yẹn mọ́, wọ́n fún wa ní ẹtún wò ìbá àti ní gbogbo nǹkan tó kọ síbi. Ọ̀rọ̀ Ọlọ́run ni, ọ̀rọ̀ Ọlọ́run ni. Ṣé ẹ rí? Ọ̀rọ̀ Ọlọ́run ni eléyìí. Package kan fún ẹ̀yin onígbàgbọ́ kẹ́ ẹ lè mọ mọ́ ṣe ń package ẹ bá ń lo òde. Ẹ wò, ọ̀rọ̀ Ọlọ́run ni. Ẹ rí màmá ẹ bó ṣe fine. Ẹ rí màmá ẹ bó ṣe fine. Ah, ìyá ẹ ní kú, ẹ ní kú. Ẹ máa dàgbà, ẹ máa ríran kẹrin yín lágbára Ọlọ́run. Màmá Géètì Fáṣuyì, mo like woman, mo like wọn gan. Very humble woman, very, very humble woman. Àwọn ní ilé GRA, wọ́n dẹ̀ gbélẹ̀ pé kí àwọn lọ fi jọ́sìn, ká máa jọ́sìn fọ̀ náà. Màmá dáadáa, èèyàn dáadáa ni woman, very nice. Àwọn ọmọ mi ti rò lówó tí ọkọ ẹ̀ lówó tó bẹ́ẹ̀ yẹn rí. Mi lè kálé epo tọkọ woman yẹn ní. Clearing agent lọkọ wọn, Casting clearing agent ni ọkọ wọn. Pack ọkọ mi rè kẹ́ ẹ̀ lè rí pé Bible ọ̀tọ̀, ẹ rí pé colour mi ní Bible. Nínú àwọn ìyàwó wọn, nínú ìyàwó wọn tó ń ṣiṣẹ́ jábù, ìyàwó wọn tó ń ṣiṣẹ́ jábù ló fún mi lélẹ̀, ó fún mi lélẹ̀, ó tún lélẹ̀ wá fún mi nínú àwọn ìyàwó wọn tó ń ṣiṣẹ́ jábù. Ẹ rọṣẹ́ ọṣẹ méjèèjì àwọn wá fún sí wọn, torí nígbà tí wọ́n fẹ́ máa lọ tí wọ́n gbé ẹja wá fún mi, ẹja barbecue, ẹ̀yà pa báàgì mọ́ra wọn. Ìyẹn bẹ́ẹ̀. Ẹ̀yẹ ìyàwó àbá ṣàlàáfíà lẹ́wà. Ṣé o gbẹ́ lọ? Torí ní Monday èmi ti lọ gbẹ́nu sí. Mo dà sọ fún mi pé Monday tèmi lé ní ó wà òkè bàjẹ́ bàjẹ́. Báwo ni tọ̀dọ̀ yín bẹ̀yẹn? Torí wọ́n tó o bá ti tajà, tọ́lọ́run ti ń rí àwọn èèyàn rere tiẹ̀, kò sí kankan àti ẹni ìdá tí máa sáré, kò sáré, kò sáré kinní kankan mọ́, kò sí wàhálà kankan mọ́. Umar Muhammadu Yoro ada fún ẹ̀mí ní wẹ́ẹ̀tì. Yoro, Yoro, when is your birthday now? Yoro, Yoro, àwọn Yoro, àwọn tèmi nìyẹn, àwọn alálùbáríkà ẹ̀dá. Ṣé ẹ ti rí báyìí? Ṣé ẹ ti rí? Ṣé ẹ rí ohun táwa ń ta? Ohun táwa ń ta nílé aṣọ ìjà lé nìní. Ṣé ẹ rí ẹ̀yin èèyàn? Ẹ jẹ́ ká bára sòtọ̀rọ̀ ọ̀tọ̀. Àwọn aṣọ tí mo fi wọ̀nyí, 55,000 ni. Mo ṣe já àwọn aṣọ ìlé ni, 55,000. Ó wọjú, ó jẹjú, 55,000 ni. This lace, 55,000. Ó ní eléyìí náà ń pè ní burnt orange. Wọ́n wá fi Wọ́n fi gold sínú ẹ̀, wọ́n fi gold sáàrin ẹ̀. Burnt orange mixed with gold. Eléyìí 55,000 ní. Eléyìí ó lárúkú. Aṣọ tí máa polówó bíbá ilé ní gbogbo ẹ̀ ló lárúkú. Jọjọjọjọjọ, ó lárúkú. Ah, bí mo ṣe wà yìí, ah, èmi mo ta aṣọ ọrùn mi. Ah, ẹ rí wake up mi, ẹ rí bó ṣe pẹpẹ, ó pẹpẹ. Ọ̀rọ̀ tí mo fẹ́ máa sọ ló jàre. Ṣé ẹ rí, ọ̀tọ̀ ni pé kó o sọ yí pé bó o ṣe fẹ́ káyé ẹ rí rè, kó o design báyé ẹ ṣe fẹ́ rí. Mo fẹ́ ṣàlàyé fún yẹn ọmọ Àjọkẹ́ Àdè Pìrìsì yẹn. Ó ṣe interview kan, tẹ́ ẹ bá rántí. The interview was last year or year before, tó ń sọ fáwọn èèyàn pé òun ò lè fẹ́ èèyàn tí ò lówó lọ́wọ́. Òun already, Ọlọ́run ti ṣe òun ní change, òun náà ní change tòun, ṣùgbọ́n òun ò lè fẹ́ni tí ò lówó lọ́wọ́. Ṣé rí, ọ̀tọ̀ ni kò design life ẹ̀. Pé èèyàn design life ẹ̀, wá ti design life ẹ̀ dáradára. Kí ló máa ń fà tó yẹ tó bá design life ẹ̀ dáadáa, at the end of the day, ó máa dé èbúté ògo ẹ̀ yẹn? Kí ló máa ń fà? Determination àti àdúrà. Kí ni mo sọ fún yín? Determination pẹ̀lú àdúrà. Àjọkẹ́, o ti ń lọ sílé ọkọ, torí mo rí i, ah, tóbi sísẹ́ mi ṣe direct family ẹ o, bọ̀ ṣó o mọ̀ kéèyàn rí èèyàn. Orí mi wúngbà tí mo rí pé tó o kọ́ pé "I'm going to my husband's house." Mummy, mummy, ẹ rà mà, God bless you. Mummy tó ṣáájú yẹn, style irun tí yìí tún wá le gan o. Kílẹ̀tẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn máa fún yín o. Ẹ bá tiẹ̀ rán tó wọnú ṣọ́ọ̀bù mi lé báyìí lọ́wọ́ tà tiẹ̀ dẹ̀ wáyìí. Ẹ bá rán mummy yẹn, wọ́n pẹpẹ sinẹ̀. Ẹ̀yin tẹ̀ tiẹ̀ wálé lọ́jọ́ máa tiẹ̀ wá pẹpẹ sinẹ̀. Ẹ ra aṣọ yìí, 55 ni. Ah, message, Ọlọ́run kò ṣàánú mi lọ́dún yìí. Ẹ bó ṣe ń wọlé, message ń wọlé nẹ. Ẹ a ti gbọ́ gbogbo ẹ̀. Ẹ̀yin tèmi, tẹ́ ẹ bá rí ọmọ yẹn tó kọ́ pé òun lọ sílé ọkọ, ẹ rà mà, ẹ ṣe tó lòun lọ sílé ọkọ báyìí, mo wò báyìí, orí mi dẹ̀ wà wú. Ah, mo ọkàn mi báyìí, mo fi ń gbàdúrà fún. Ah, Àjọkẹ́ Àdè Prince, ó ti ń lọ sílé ọkọ, máa délé láyọ̀ àti àlàáfíà. Ilé yẹn tó wọ̀ pẹ̀lú ààyè, ah, ọ̀ ní fi òkú ẹ ránṣẹ́ sí yẹ, wọn ò ní fi ránṣẹ́ sí bàbá ẹ, wọn ò ní fi ẹ́ láwa ọmọ Nàìjíríà wá tá àti lọ́ọ̀fẹ́, wọn ò ní fi wá, wọn ò ní fi ẹ́ láwa lójú. Ó ti lọ, ìwọ nìkan ló dá lọ pẹ̀lẹ́ ẹlẹ́dàá ẹ̀. Ẹlẹ́dàá ẹ̀ ó ti ń fún ẹ níre, wà tún máa wá ríre sí i. Ó ní ṣubú dànù, ó ní ṣíwá wó, ìgbéraga ò ní gbé ẹ wọ̀. Ṣé orí humble life ẹ yẹn, tọ́ bá ní kéèyàn wá humble, mo sọ̀rọ̀ ẹ̀ bàjẹ́ bàjẹ́. Humble life ẹ yẹn, máa continue kó máa live ẹ. Kò sí nǹkan kan, ó máa bọ́kùnrin, ó máa bóbìnrin. Ìbejì ló máa kọ́kọ́ bí. Ọmọ ò ní kú, wọn ò ní fọ́ ọbẹ̀ báyìí, wọn ò ní fi gbẹ̀bí ẹ. Ó máa bí ọmọ. Sórí bí o ṣe ń ṣe ọkọ ẹ tó nǹkan ọkọ ẹ bí ọtí yẹn, ìfẹ́ yín máa dalẹ̀ ni, ìfẹ́ yín máa dalẹ̀ ni. Ẹni bá wá ní níbo lẹ fẹ́ gbé ìgbà, ìfẹ́ yín ò ní ṣe kìíní kan. Ẹni bá wá sọ ace, a máa fi ṣe kọ̀ǹkọ̀ ṣù ni. Ìwọ gangan ló máa fi ṣe kọ̀ǹkọ̀ ṣù. Ó máa tẹ àwọn ọ̀tá máa gbọ́ tẹ̀tẹ̀ ìmọ̀lẹ̀ one, tẹ̀tẹ̀ ìmọ̀lẹ̀ two, tẹ̀tẹ̀ ìmọ̀lẹ̀ three, kó wá tẹ̀tẹ̀ ìmọ̀lẹ̀ left, right, tẹ̀tẹ̀ ìmọ̀lẹ̀. Ah, ó máa tẹ̀ wọ́n ní ọmọ yẹn. Ah, Prince, inú mi ń dùn ní tí mo ṣe ń wẹ̀, inú mi ń dùn o. Ah, Ọlọ́run, ah, tẹ̀gàn kọ́, inú mi ń dùn ní. Mo bá ẹ yọ̀, mo bá ẹ yọ̀, mo bá ẹ dúpẹ́. Ah, wo, tọ́ bá sọ wípé tọ́ bá ní kórìí èèyàn sọre, orí ẹ sọre, orí ẹ sọre, orí ẹ sọre, orí ẹ wà ní burú, òní ṣubú dànù o. Ah, mo kó ẹ̀jẹ̀ ọmọ nìyẹn. Ẹni bá rírọ ọmọ Prince yẹn tí o kò jẹ ìyẹn dẹ̀ wà kù sí lọ́wọ́ o. Ah, èmi kó ẹ̀jẹ̀ o. Prince, Prince, àwọn tí Prince ń wá, wọn wá rajà dáadáa. Prince, ìgbà ẹ̀sán mi ò ee, Prince baby, àsìkò ẹ̀sán mi ò ee, Àjọkẹ́ Àdé, ìgbà ẹ̀sán ò ee, ìgbà ẹ̀sán wa, àsìkò ẹ̀sán wa ò ee, Prince, ìgbà ẹ̀sán wa ò ee, yé, àsìkò ẹ̀sán wa ò ee. Ìyá Ege ló ń kí ẹ o. Prince baby ò ee, Alájọkẹ́ Àdé ò ee. Wo, o ti lọ ilé ọkọ kan, kò ní ṣe ẹ́. I love you dákúdákú, I love you dákúdákú dákúẹ̀s. Ọmọ ní ẹ̀jọ̀ bínú wa ṣe ń dùn sí ẹ, ó mọ̀ pé inú Ọlọ́run dùn sí wa. Ah, inú Ọlọ́run dùn sí mi o. Ní ìwà sọ́tẹ̀yìn tó kù o, inú Ọlọ́run ò bá ìkíló kàn mí àti inú Ọlọ́run ti ń dùn sáwa ẹni already. Gbogbo àwa ti Prince yẹn, tó o bá ti gbọ́jà kalẹ̀, tó o bá ta, ìyẹn dẹ̀ wá kù sí ẹ lọ́wọ́. Ah, Prince, Prince, I love the kind of way I dey live now. Ah, olùkọ́ mi náà ti máa ṣọ̀pù ní Prince, èmi náà ti múra dáadáa. Ah, ọba ńlá onídọ̀tí, ọba ńlá olóòrùn, ọba ńlá, ó ti yẹ Prince. Ah, grandma ti ó ti dúró, ó ti dúró re, a ti dúró re. Wọ́n á gbé ta mummy, daddy, Priscilla ni mo dìbò fún. Daddy, mummy, Alájọkẹ́ ni mo dìbò fún. Daddy, bí ìkọ́kọ́ ẹ tí wàá dọ̀bálẹ̀ lẹ́ẹ̀kejì.
Daddy, mummy, Priscilla ni mo dìbò fún. Daddy, mummy, ẹ Alájọkẹ́ mo dìbò wo. Ẹ̀yọ́ tí mo ti ń pè ẹ́ báyìí, tí mo ti ń kí ẹ, tá a ti ń pàtẹ́wọ́, tí mo ti ń juwọ́ sí ẹ, tó ti ẹ̀ pé mi ìbẹ́ sọ̀rọ̀ direct o, but hi hi orí social media yẹn, Prissy, hi hi orí social media yẹn, hi hi orí social media yẹn, ó sọ̀rọ̀ fún mi o. Ìyàwó Jumis, Jumis sọ̀rọ̀ fún mi, ẹ ẹ ó sọ̀rọ̀ fún mi. Ìyàwó Jumis, Jumis gẹ́gẹ́gẹ́gẹ́, ìyàwó Jumis, Jumis gẹ́gẹ́gẹ́ tí gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́ tìdí gẹ́gẹ́ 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 gidi gẹ́ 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 tìdí gẹ́ gẹ́gẹ́ gẹ́gẹ́ tìdí gẹ́. Ọmọ rẹ bí iyán, ọmọ ní ẹjọ́, ọmọ tó pẹpẹ. Kí ni mo ṣe fún yẹn? Fún mi láṣọ mi. Ok, wọ́n ti gbé sẹ́gbẹ̀ẹ́ mi. Ọmọ tó pẹpẹ, Prissy, ó pẹpẹ, ó sinẹ́, ó pẹpẹ. Ìwọ gangan náà ń pè láta sórí, ìwọ gangan náà ń pè láta àjọsìn. Ọyàn gbọ́dọ̀ fà ata àjọsìn sójú, ojú máa fọ́ nẹ. Ah, ṣe eléyìí, ó pẹpẹ sinẹ́, ó ga jù. Ẹ̀yin tí a ṣàlàáfíà lábáyín, àlàáfíà làwọn àbí o. Ah, Jésù ti gbogbo, Jésù ti, ah, Jésù ṣe fún mi, Jésù ṣe fún mi, Jésù ṣe fún mi sẹ́, Jésù ṣe fún mi ohun ayé kò lè ṣe, Jésù ṣe fún mi. Ẹyẹ yẹn mo rí yẹn, ohun ayé kò lè ṣe, Jésù ṣe fún mi. Ẹ̀rí ẹ̀rọ ọ̀run mi kan bó ṣe ń dázù. Ah, ó lè ga jù, ó ga jù, ó pẹpẹ, ó sinẹ̀, ó pẹpẹ. Èlé ní èlé ní sẹ́ẹ̀sì bí 55 àbí nǹkan àbí 60,000. Ó pẹpẹ, ó sinẹ̀, ẹ̀rí ni. Ah, òde kìíní la lọ, òde láìláàkì, òde láìláàkì la lọ ni mò ń pè ẹgbàá mi. Báwo mo ṣe fẹ́ lọ sóde ìgan náà lẹ́ni Monday? Jésù mi ò, ibi tá a rẹ̀ ti ń gbàdúrà. Ṣé ẹ rí bá lọ ṣe jura ẹ lọ, ikú pa ẹ́. Ẹ mọ̀ pé mo ti ní léèsì lọ́wọ́. Bẹ́ẹ̀ bá wò dáadáa, léèsì ni mo wọ̀ lọ party ọ̀rẹ́ mi Yèyé Ọ̀ṣun, làfúnkì làfúnkì. Ẹ nínú àwọn léèsì olówó láì, eléyìí ni mo ní tó jẹ́ ẹyọ kan. Eléyìí ẹ tí ẹ ti àwọn léèsì tí mo ta àti 300 yẹn, eléyìí ẹyọ kan ẹ̀ ni mo ní, kò pé méjì. Mo bá pé ah, onígbàgbọ́ ìpè wà lọ sí ẹ̀yìn ṣáàtì bàbá yẹn. Mo sọ fún yẹn bó ṣe rí. Ace, ta ló máa ṣàánú mi? Ẹ bá ń gbé fáànù, ẹ má pa mí. Ẹ bá ń gbé fáànù wá sí wa, ooru ti pa mí kú. Bá ń gbé wá sí mi, má gbé sí, ó máa fẹ́ kíní bíbọ̀, ó máa fẹ́ ọ̀rọ̀ mi wá. Òde yẹn bá dẹ̀ wò pé à, òde àwọn tọ́lọ́run ti gbà fún dáadáa ni o, àwọn first class wọ́n wà ní first class citizen, àwọn yẹn o. À, kì í ṣe tẹnu mi fi ṣeré. À, bàbá yẹn gbé dánú, bàbá yẹn gbé dání dání, dákúdákú dànù dànù. N bá ní jẹ́ ìtì ẹ̀wọ̀ léèsì nígbò jẹ́ white and lilac ni wọ́n pè wọ́n. Ibi tí mo ti ń rò pé wọ́n Ọlọ́run, ah, lilac alẹ̀ tí ní lilac tí mo ní tó mix mọ́ra wọn, mo ti wé lọ sí ṣọ́ọ̀ṣì. Lilac tí mo tún ní, mo ti mú kan lọ sájílété tó jẹ́ lilac. Ah, báyìí ṣe máa lò dé lilac? Ìwọ Ọlọ́run máa gbà mí. Lilac ni wọ́n pè ṣímí. Ìyá tẹ́lọ̀ bá mi rán lilac, kí lilac yẹn kó iná mi kó lè jáde. Tẹ́lọ̀ bá rùn n bá wo bàtà, bàtà tí mo ní òun ṣe kò mí sí wọn. Lilac tí mo ní, mo ti kó síta, ó ti wà náà. Bàtà tí mo kó síta tí mo ní mi ò fi wọ́n á ní à, purple ló tún wà. Purple mi náà tí mo ní, mo ti mí sí purple. Mo wọ̀ kan lọ ṣọ́ọ̀ṣì lánàá, mo dẹ̀ ní birthday kan náà, my brother Àdìsá, mo wọ̀ kejì ẹgbàá mi lilac. Ṣé ó ní ìwé tí òun náà ní kí n wọ̀? Mo kàn wọ́n ní pé oníbàtà mi bá kò ní bàtà, ẹni tí máa ra bàtà lọ́wọ́ ẹ̀ lẹ́kọ̀ọ́, ẹ̀yà pọ̀ ọlọ́kadà ni mo pọ̀ ọlọ́kadà, ó yá tètè lọ. Ìyẹn oní rider mi bí yẹn náà ṣe bá mi lè kó nìyẹn. Torí bàtà ìlú, torí bàtà 39,000, bàtà 39,000, mo ra bàtà yìí 39,000. Ó lòdì àbí òlò? Ṣódòdì àbí òdòdì? Ṣé mi ò jẹ èèyàn? Ṣé mi ò cross? Mi fi ṣe ṣóṣù, mi ò fi ṣakọ sí i. Ṣé mi ò jẹ èèyàn? 39,000 mo rà lẹ́nìí. Ṣé mi ò jẹ èèyàn? I don't resemble human being. Mummy yẹn ti rẹ́rìn kú. Ṣé bàtà yìí ò dá kó fine? 39,000 mo rà. Mo bá pe ọmọ yé ẹ pa máa mi irun yẹn, mo dẹ̀ wá tún, mo dẹ̀ láìkí irun yẹn. Ẹ bá mi, ẹ bá ń tọ́jú wọn. Kí ni wọ́n fi ṣe ń lálejò? Wọ́n máa tó márùn-ún, wọ́n máa ti rẹrù rẹpẹtẹ. Kí ni ká fi ṣe ń lálejò báyìí? Ẹ jókòó, ẹ bá mi tọ́jú, ẹ bá mi ṣe wọ́n lálejò. Ẹ rí 39 ń bá wọ̀ ń bá gbà ókè o. Ọkàn mi dẹ̀ ti balẹ̀ pé mà ní aṣọ òkè lilac máa fi sí ni. Ẹni tó ń bá mi ṣe makeup bá dé, Bíbí Lóge, tí wọ́n máa ṣe makeup, ó lè search fún Bíbí Lóge, ó wà lórí Instagram, ó wà lórí TikTok. Bá Bíbí Lóge bá ní bó ṣe bá ní à mọ́ ẹ mama, mama ló máa ń pè mama, ẹ má ẹ nídìí ẹ ní kọ́ lọ get gèlè colour iná yín wà. Èlò lára gèlè? Èlò lára gèlè kínní? Ọ̀pá méjì lára ₦2,000, 2,000.
Ọ̀pá méjì ọ̀hún gan wọn ò lò tán, àtúngé, wọ́n tún gé, ọmọ yẹn tún gé kù ₦2,000. Nígbà tó rán, nígbà òun rán gèlè tán, ló bá tún gé kù lẹ́nu ibi tó ti gèrè ₦2,000. Ẹ̀rí tí mo wé tí mo dàbí èèyàn pàtàkì, máa sáré kiri, kó máa sáré kiri, kó ló fẹ́ dàbí ẹnìkan tó fine. Ikú pa ẹ́. 2,000 ní gèlè orí mi. Wọ́n fi kankan sí ògèlè ẹ̀ náà ṣe tó pọ̀ fún bẹ́ẹ̀. Ọ̀pá méjì ni ó wú dáadáa. Wọ́n kọ́ lọ báyìí, wọ́n lọ báyìí. Náà bá gbé sí mi lórí. Mo lè wọṣọ tí mo nínú ilé tẹ́lẹ̀. Ẹni tó bá mi rán ṣi mí, tẹ́lọ̀ mi, ló bá ó tiẹ̀ ní kí n san 3,000. Mo ní àmọ́ àwọ̀ tó rò tiẹ̀ ṣe fa wàhálà, gba 1,000 sí ló jẹ́ 4,000, àti gèlè 2,000. Nígbà bá mi só mọ́ra, mo ṣe gbẹ èlò ló jẹ́. Abeg, this man, pass yourself, pass yourself. Now when me dey shout make people come take visa, dem go come carry take visa to carry their passport, e go be another problem. Why won't I understand?
Reach my corner, I go dey explain.
Which kind corner? So, something wey I dey do, no be say I dey put money. You think say e dey na my name people dey spoil online.
Nobody go spoil your name.
Na so, na so.
It's not fake.
Forget about genuine or no fake. You forget about the one wey I do before COVID. Did I call you for the money? Even one of them go online, call me thief, follow people, call me I be visa scammer, do everything.
I go dey sorry about that.
This one now, since that visa don ready, did you bring the passport? Bá mi mú lọ bọ́kọ mi. Almost one month now. The first one, the second one too, over 3 weeks now. The person carry snail give me. I don chop the snail. For me to carry their passport give them na wahala.
No worry.
And na you go do, na you dey do say make you give, instead of you to give them their complete money, you carry money chop chop finish the money, go say you dey expect another money.
No.
Abeg.
No, it's not so. See, the thing don change. E no be like before.
Yeah, if e don be like before.
Be this o. Na transfer give us this visa.
That one no doesn't concern me, don't matter. That one doesn't concern me. That one doesn't. Ẹ bá mi mú lọ bá chairman, chairman wà lọ́fíìsì. Chairman wà lọ́fíìsì.
I don't chop amala today.
Who go give you amala? Amala, amala, amala fún ẹ lọ́rùn. Ẹ wo, 55,000, 55,000. Ẹ wò, ṣé ẹ rí kíní wàhálà òní visa yẹn? Ọlọ́run ẹ kí n bá àwọn èèyàn ṣe mọ́. Kíní yẹn ti ń tún orúkọ mi ṣe ká má wí mi. Tí n bá sọ fún yín pé ìgbà tí mo bá àwọn èèyàn ṣe visa táwọn èèyàn fi ń bú mi yẹn, èló ni mo 150 ni mo ní kó fi ṣe documentation. Ẹ̀dá 150 kó fi ṣe documentation, wọ́n bá ṣe visa 1.1 million, 1 million lẹ́ni lóun máa ṣe visa, máa gbà wọ́n á lè máa gbọ́ 100,000. Nínú mi tùdù, mo ti ká 100,000 lọ. Àṣẹ pé àṣẹ mi ní rí kíní yẹn ṣe. Bàbá tó ṣe kíní yẹn báyìí wà ní Ministry of Interior, ministry ò ti ṣiṣẹ́, wọ́n bá mi ṣe visa dáadáa. Bí tọdún yẹn ṣe há nìyẹn, kò wá ṣe owó gidi kan, 150 pé kí wọ́n fi ṣe documentation. Bí àwọn immigration bí yẹn ṣe sọ pé àwọn tán wọlé 2 years ago, wọ́n wá láti renew kíní wọn, pé kó kọ́mù yẹn lọ kó àwọn ènìyàn wá. Bí wọ́n ṣe gba ọmọ Nàìjíríà lẹ́yìn yẹn ni. Lẹ́yìn ìgbà tí máa yẹn pè mí, tí wọ́n ṣe àwọn míì, wọ́n torí wọ́n ní wọ́n rí àwọn tí táwọn tó ní kọ́mẹ̀ tí wọ́n bọ́ sí gbòòrò, wọ́n rí most of àwọn ènìyàn nígbà tó ń ṣe mi tán pè mí níbo China yìí náà. Tábà àwọn tó jú mi lórí ọ̀rọ̀ China, mi lè stand it. Gbogbo last week báyìí, upper week, bí ẹ̀ẹ̀mẹ́ta ni mo lọ sí VFS, ibi tó ti ń gba, wọ́n ti ń ṣe kinní. Bí ẹ̀ẹ̀mẹ́ta mo lọ bẹ upper week. Last week the same thing tí mo lọ ṣe wà. Ṣé èmi ò ní problem visa? Wàhálà àwọn èèyàn mo ṣe kiri. Eléyìí náà nínú wọn tán bá mi ṣe visa rẹ̀, ó ṣe wà láti jọ pálí onípálí wà lọ́wọ́. 55,000 lọ́rọ̀ kan. Tó o bá plan ní life, tó o bá ní bóyá fẹ́ káyé ẹ̀ rí rè, kó ṣe pé òun ló fẹ́ kó rí bẹ́ẹ̀ o, bọ̀ nǹkan tó o determine lọ́kàn rẹ̀ pé with full determination, ayé ẹ̀ máa rí bẹ́ẹ̀. Má ṣe bí, má bà tèèyàn jẹ́, remove focus, má wọ ẹ̀gbẹ́, má wọ̀ ọ̀tún, má rí ìyàn, má rí ìyàn, má wọ ẹ̀gbẹ́ láwọ̀ tán. Mama, I want to buy land o. Ẹ má worry, mo nílẹ̀ tí mo fẹ́ tà, but mi ti gbélé ẹ̀ síta. Mo sọ fún yín, mo sọ fún yín, mo ti ṣe government survey, red copy ti jáde. Mo ti ṣe àwọn kíní layout nǹkan yẹn, building up, building kíní là ṣe lọ́ba àti ya plan àṣegbè approval kí building ká fi gba building plan. Tá a bá ti ṣe, tó bá ti jáde, tí mo dẹ̀ ti sanwó tí ìjọba ní ká san fún kíní sí ọ̀fọ̀ tá a ti gbé wọlé, ṣé kí gómìnà sáyìn? Mo fọ náà bá mi rí gómìnà kan tó lè jẹ ní Ogun State yẹn. Mi ti rí gómìnà náà yìí tó wà ń bẹ̀rù àti mi kò máa dé o, àjọ lògùn ni. So mi ní ṣòro ìyẹn, ẹ má worry. So mo fẹ́ kí yẹn kó ṣó ti yé yín, àwa gbé síta. Èmi ò ń ṣe kíni, mo gbọ́dọ̀ ṣe nǹkan fínífíní fún yín kẹrì tẹ bá dẹ̀ fẹ́. Bẹ́ẹ̀ ni nǹkan tí mo fẹ́ nìyẹn. Mo tí bá ti gbé lẹ́yìn síta ní nǹkan tí wọ́n tó wà lórí plan yẹn, 48 buildings ló wà ń bẹ̀, 48 buildings òun ló wà ń bẹ̀, 24 ilé onílẹ̀, 24 duplex òun ló wà ń bẹ̀.
48 ló wà ń bẹ̀, ó wà nílẹ̀. Ṣó ti yé yín? But ẹ má worry, ẹ jẹ́ ká ṣe nǹkan tá a fẹ́ ṣe lórí ẹ̀mí. Kò sí wàhálà, àwọn oníṣòro bí kò sí pé ká ó dẹ̀ máa àdírẹ́sì tí bá ti fi bọ̀ yín báyìí, ẹ máa tẹ àdírẹ́sì yín sí, ẹ tẹ àdírẹ́sì ẹ sí lórí Google Map máa gbé yín débẹ̀. Ṣó ti yé yín? Ẹ má worry, àwọn ò gbọ́dọ̀ ṣe nǹkan tí ò dá tó rọ́mọ ìjọba ni wá, àìrèfẹ́ kórúkọ wa bàjẹ́ mí ní wá ẹ̀ ń tì o. Ever, ever, ever. Are you okay? Are you okay? You want to buy land? Are you okay? Okay. Adunila is telling me okay because she wants to buy land from me. Okay, lórí TikTok. Olúwàbùnmi owó ṣe é ní ìwọ wa báyìí dé màmá, báyìí dé màmá mo la máa báyìí dé màmá Fáṣuyì atátó ìyọ̀dún ibẹ̀ yẹn dùn bí kíní. Bàbá tó kọrin ayé àtijọ́ amọ́nà tètè máa bọ̀ bàbá. Àbí kí ẹ orí bàbá yẹn wà bẹ́ẹ̀. Bàbá yẹn náà wà náà àwọn eléré. Ah, àwọn èèyàn tí àìlè ní tẹ́ bá rí mo wòran, ah, ojú mi ṣẹ́ pẹ́pẹ́, ibẹ̀ yẹn dùn báyìí. Ṣe ti rí ó kọjá àjàgbàyàgbà aṣọ 55,000 ni. So tó bá fẹ́ kí ayé ẹ rí bẹ́ẹ̀ ni ìwọ ẹlòmíì tó yẹ pé tó bá ti plan life rẹ̀, ìwà burúkú, ẹgbẹ́kẹ́gbẹ́, ẹlòmíì àlọ́kú ọ̀rẹ́, ẹlòmíì àṣọkọyàn, ẹlòmíì àṣìléwọ̀, ṣe mọ̀ bógun ayé ṣe máa dé nìyẹn, bógun ṣe máa dé nìyẹn. Àwa ṣe gbogbo plan yẹn. Àjọkẹ́, bí nǹkan tó fẹ́ fúnra rẹ̀ tó jẹ́ pé ìwà bí ìṣe àbí ogun ayé ò change plan yẹn, mo gbàdúrà fún gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ wà bí, ogun ayé ò ní change plan àwọn ọmọ yín. Àwọn ọmọ yín ò ní gbégun ilé egun, wọn ò ní sílé wọ̀. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́, bẹ́ẹ̀ ṣe design life fún yín báyìí, òun lọ́lọ́run ṣe máa tẹ́ ẹ ṣe design tó bá yà àwọn ọmọ yín ṣe fẹ́, bẹ́ẹ̀ ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ láyé àwọn ọmọ yín ṣe máa rí. Àwọn ọmọ yẹn wọn ò ní ṣiṣẹ́ o. Ẹ̀yin ìyá náà, lágbára ọlọ́gbọ́n yẹn ní ṣiṣẹ́ o. Tá a bá rẹni tó ti wà ní ogun, tó ti wà ní ìdààmú kan lórí ìdílé, lórí ìgbéyàwó, Ọlọ́run á bá wa túbẹ̀ ṣe. Ah, Ọlọ́run á túbẹ̀ ṣe. Ṣé ẹ rí ọmọ rẹ bí ìyá ọmọ pẹ̀mùpẹ̀mù lọmọ tí wọ́n ń pè ní Àjọkẹ́ Priscilla, ìyàwó Juice yẹn o, ìyàwó Juice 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 Mrs Makaba Mbakamasi, kí lórúkọ ọmọ yìí? Mrs Mbakamasi. Ẹ ṣé wà ókè? Ṣé ẹ ṣe ìdórúkọ yẹn? Kí lórúkọ ẹ? Sọ fún mi. Mbakamasa, ẹ bá mi kọ́, ẹ̀yin èèyàn jọ, ẹ bá mi kọ́. Miss Juma Juice, Mrs Àjọkẹ́ Àdìsá Àjọkẹ́ Juma Juice, Mrs Makaba, Mrs Mbakala, ada fún yín, Ṣubi Express, Mrs Mba. Ta ló ṣe o? Ta ló kọ Mbakala yẹn? Ẹ ṣe dáadáa, ìkànnì yín. Mrs Nkambala, Mrs Nkambala, máa ò tiẹ̀ wọlé, máa pẹ̀ ní Mrs Juma Juice. Juma Juice yẹn dà? Ṣé o rí orúkọ general kìíní family name yẹn? Báyìí kéyìí ká Mbaka Mba Nkambala, Nkambala, Mrs Nkambala, Nkambala, ẹ ṣe Mrs Nkambala, Mrs Adisa Nkambala, ọmọ nìyẹn. Gbogbo ojú burúkú tó bá wọ̀ ẹ́ báyìí máa fọ́ ni. Àwọn tó bá sọ̀rọ̀ òdì sí ẹ, a máa lọ. Àwọn èèyàn ẹsẹ̀ tó bá kilẹ̀ lórí ẹ báyìí, ìwọ fúnra ẹ ló máa fi wọ́n ṣe àtẹ̀gùn. Ọwọ́ tó bá wà nàka àbànújẹ́, tó nàka òdì sí ẹ, gbogbo ọwọ́ yẹn báyìí, gbogbo ìtókù àti tọwọ́ àti tẹsẹ̀ wọn tó kù, kó lọ jẹ́ tìdílé wọn. Gbogbo ìbànújẹ́ tó bá nà sí ẹ, kó jẹ́ tiwọn lágbára Ọlọ́run. Bí n bá wá ṣe fẹ́ kó rí fún ẹ, bẹ́ẹ̀ ni kó rí fáwọn ọmọ tèmi náà lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Bá a ṣe ń ṣàdúrà fún ẹ tinútinú, gbogbo nǹkan tí mò ń sọ sí ẹ níta gbangba yìí, èyí tó bá ṣẹ́kù sínú mi, ó jẹ́ dáadáa ni, ó tún jẹ́ dáadáa ni, kó jẹ́ tàwọn ọmọ mi lágbára Ọlọ́run. Lọ́lá Fatia ẹlẹ́rìn. Bisimilayi rahman rahim, alihamdulilayi rabbil alamin, aramoni rahim, mọ́lìkì yawmidin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladzina an'amta alaihim, gerili mongulubi alaihim waladolina. Àmín, àmín, kúfàyàkún, àmín. Subhana rabbika rabbil izzati amma yasifuna, wasalamu alaykum, alhamdulillahi rabbil alamin. Tẹkibí torí o jẹ́ Muslim ni o, torí ọkọ ẹ jẹ́ Muslim ṣe yẹn fi yẹ pẹ́lẹ́ o.
Ọlọ́run á wọlá ọjọ́ èní, á bá mi fi ṣàánú fún ẹ lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Gbogbo àwọn tó ti ṣílẹ̀kùn, àwọn màláíkà tó ti ṣílẹ̀kùn ọjọ́ èní, á fi ṣàánú fún ẹ. Ó ní iwájú tó dojúkọ yẹn báyìí, ire ni, ire ni. Ilé tó wá fi sílẹ̀ báyìí, ire ni. Etí ẹ̀ ò ní gbọ́ ibi lórí ẹnikẹ́ni. Gbogbo àwọn ẹni tó àti bàbá ẹ̀ àtàwọn àtìyẹ́ ẹ̀ àtàwọn ẹbí àtọ̀rẹ́, gbogbo àwọn tó fẹ́ ẹ pátápátá, etí ẹ̀ ò ní gbọ́ ibi lórí ẹnì kankan. Àwa gan wà ní gbọ́ ibi nípa ẹ báyìí, à ní gbọ́ ibi, à ní gbọ́rọ̀ ibi. Wọn ò ní fòkú ẹ ránṣẹ́ sílé. Ilé yẹn, ibẹ̀ ló máa darúgbó sí. Ṣé orí bí ìyá ọkọ ẹ ṣe darúgbó, ìwọ náà máa darúgbó. Mo wá ti sọ kinní kan fún ẹ, ọkọ tiẹ̀ wà ní kánjú kú. Bí bàbá ẹ ò ṣe, tí bàbá ẹ ṣe tètè kú yẹn, ọkọ ẹ ò ní kánjú kú. Ẹ máa jọ darúgbó lágbára Ọlọ́run. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Pray, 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 pray.
Hallelujah.
Ọ̀gá eléyìí 55 ni. Aṣọ Jumis Juice là ń ta lọ́wọ́. Aṣọ Jumis Juice là ń ta nbí. Ọ̀fẹ́ ní ìgbàlà ni Jumis Juice. Lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ní ìgbàlà yóò gbèdé. Lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ní ìgbàlà gbàǹjo àgbèdè. Lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ní ìgbàlà gbàǹjo. Over, over, over. Ah, ẹ jọ ẹni mo a ní mo gbádùn ara mi nígbà tí máa dé báyìí. Ẹja tán fún mi lọ́hùn yẹn, ẹja tó ẹja yẹn. Ah, ẹ bá láwọn tó wà níbí, ojú wọn ṣe mo ní bo bọ́dá àdìsá gbé ọ́fíìsì ẹ̀ tí mo ṣe ẹ̀yà àjọ parí ẹ̀ ni, àjọ parí ẹja yẹn ni. Mo wá gbé babaláku gàrí àtomi tútù sí, mo wá ń sẹ́ lọ sẹ̀sẹ̀ because kí n tó lọ party yẹn, inú mi ti le. Èmi ò dẹ̀ ń jẹ́ lórí mo yóò kò sí nǹkan tẹ́lẹ̀ fún mi. Bẹ́ẹ̀ báyìí máa fi ṣàkọni mi lè jẹ́ nǹkan, inú mi ti le. So ńgbà máa fi padà ẹja yẹn, wọ́n á gbádùn ẹ̀ sí, wọ́n á fi gàrí sí, wọ́n á fi gàrí sí, gàrí yẹn pẹ̀lú omi tútù àti kúlíkúlí mo fi sí, lọ́kàn mi bá balẹ̀. Ẹja yẹn wàlẹ̀ àjẹsán ògùn ni gbogbo orí ẹ̀ báyìí kò dúró. Àjẹsán ògùn ni. Ah, wọ́n sì sin ẹja yẹn. Ah, ó ga. Màmá ẹ máa ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Please ma, aya Oji, please ma, I'm expecting you in Ìlọrin, Kwara State next month ma. Màmá wa, ṣé ẹ fẹ́ ṣòkú? Ẹ ti fẹ́ ṣòkú ìyá yín ni àbókù bàbá yín lẹ fẹ́ ṣe? Ìnáwó kí lẹ fẹ́ ṣe Ìlọrin? Àbẹ fẹ́ ṣe ìnáwó? Ẹ fẹ́ ṣe ìyàwó ni? Ṣé ẹ fẹ́ ṣe wedding ni? Ẹ máa expect mi Ìlọrin. Kí mo fẹ́ lọ ṣe Ìlọrin? Ṣé ọmọ Ìlọrin ni mí ni? Ìlọrin, kí mo fẹ́ lọ ṣe Ìlọrin? Ìlọrin báwo? Kí lẹ fẹ́ lọ ṣe Ìlọrin? Ṣé ọmọ Ìlọrin? Ṣé ẹ fẹ́ ṣòkú ìyá yín àbí ti bàbá yín? Àbẹ fẹ́ ṣe ìyàwó? Àbẹ fẹ́ lọ sílé? Ìlọrin kan, èmi ò lọ Ìlọrin o. You love my gèlè, how can I get one? Ẹ lọ wo show yìí dáadáa, mo sọ fún yín, gèlè orí mi 2,000 ní, ₦2,000. Aṣọ tá a fi ránṣọ eléyìí tí mo wọ̀ yìí, ó ní ẹni tó bá mi ṣe makeup ní ká lọ rà wá, 2,000 ládé fi rà, 2,000. Nígbà tó wá nà ní ọ̀pá méjì yẹn, wọ́n wá gé sí méjì, wọ́n ṣẹ̀ wá, wọ́n wá jọ́ yẹn nu ẹ̀, ó wá ṣẹ̀gùn bí gèlè. Ẹ jẹ́ kí n fi bẹ́ẹ̀ ṣe máa ṣe torí ẹ̀yin èèyàn, mo dẹ̀ máa ṣẹ́yìn lẹ́ẹ̀kan. Mú mú síta lẹ́ẹ̀kan, aṣọ ti borí ẹ̀. Mo fún wa òun rèé nàbà mú ṣe rí bí fífẹ́ ṣe máa fẹ́ ṣe rí tó bá ti gé, ẹ gé sí méjì, ẹ gé sí méjì, ẹ wá jọ yẹn láti ẹnu bẹ́ẹ̀ jọ yẹn. Ibi tó ti jọ yẹn, nígbà tó ń wé tán, ilé ìgùn jù wọ́n fi gé, torí 2 years yẹn pé dáadáa. 2 years ni wọ́n lò fún un. Wọ́n dẹ̀ lọ rà ní 1,000. Ṣé wọ́n rà 1,000? Wọ́n dẹ̀ bá mi gbàtẹ́ni yẹn máa wé, ó ṣe gé sórí ara wọn, yóò gé báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí, ló bá tán. Ó ṣe ṣeré, ó rè náà, ó ṣe ṣe, ó dẹ̀ gbé sí mi lórí báyìí. Ah, má dẹ̀ dáná. Ó dẹ̀ gbé sí mi lórí báyìí, ó dẹ̀ ṣe, ó ṣe báyìí tó ti yé ló bá tán. Ní ẹ̀yin náà bá dẹ̀ di kíni, ẹ̀yin náà bá dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣàkọkiri àdúgbò. Ṣé ìnáwó mi 60,000 àbẹ́lẹ̀ mi ṣe ní 60 or 55, 60, mo ṣàpè 60 toró ní ó ní lilac yẹn nínú ìmúra mi yẹn wá complete. Ring ọwọ́ mi, ẹ mọ̀ pé ring ẹ̀ mọ̀ náà, ọmọ ìṣáná mo ti rà, ṣáná mo ti ń lò bọ̀ tìyàwó ní wedding ring. Kò sí kéèyàn lo kán lo diamond ayé, ìwọ gan lo diamond, lo fake China. Sórí orí bá mi ṣe máa ṣe bó ṣe wà yìí, 20,000 ni mo tà. Bí mo yẹ tà 20, ṣé mi ò jèrè ni? 20,000 mo tẹ́lẹ̀, 20,000 mo tẹ́lẹ̀. Ṣé kò jọ ti ìyàwó lówó tó? Ẹ máa wo máa wẹ́ ni máa fún ẹ diamond kiri. Bóyá ògbó wa la ṣiṣẹ́ màkàmbá. Ṣé ọkọ ẹ màkàmbá? Bọ̀dá Àdìsá is not màkàmbá. Bákàrà. Bọ̀dá Àdìsá is not Bákàrà. My husband's name is Àdìsá. Ìgbà Àdìsá orí ẹ̀dá lọ sọ́kọ mi ní ìgbàkúbà. Ọkọ mi Àdìsá ọba ńlá lọ, ọkọ tèmi jẹ́ Mrs Ọba ńlá. So ó yẹ kẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ pé tó bá ní ọba fake, ẹ mọ orúkọ mi ni ọba ńlá, ọba àdùn, ọba fake, ọba gbogbo ẹ̀, orúkọ mi nìyẹn. Ọlọ́run tèmi dẹ̀ máa ń dùn sí ọba àdùn ni alọ́ba àdùn. Ibẹ̀ mi òkùnkùn dẹ̀ ṣọba àdùn tẹ́lẹ̀ ọba mi ní dùn lára mi ní ìdúnlé ilé mi. Ah, no, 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 no. Tó bá ti rí mi lójú ẹ ti mọ̀ pé nóbì ṣeré ṣeré. Òfin kan tó máa sọ ní ẹni bí ni là ń jọ ọ̀gá ọ̀màdùn. Tó bá fẹ́ mọ̀ mí dáadáa, Ọlọ́run kò ṣe mo ní kan tó máa ń display ara ẹ̀ tí obìnrin máa ń rí. Ẹ lọ wò dáadáa. Tẹ́ bá fẹ́ mọ̀ mí, ẹ máa rí lára àwọn ọmọ mi. Tẹ́ bá ti rí àwọn ọmọ mi, máa rí wọn. So ohun tí àwọn bá ń ṣe náà máa ṣe ṣe gbàgbé ẹ̀. So eléyìí bó ṣe wà, eléyìí náà ó ṣàkọ́ ń gbòòrò. Ibikíbi tí n bá bàbá mi máa ń ṣọwọ́ mi rè, wọn dẹ̀ mọ̀ pé tọwọ́ mi méjèèjì 40K ni ó mọ̀kọ̀ kábọ̀sibọ̀sí. Bọ̀dá Àdìsá tí ilé nǹkan máa rà wá lára bá kò sí tó máa ṣọwọ́ rè. Ibi tá a bá dé, àwọn máa wà wọ́ ní pé alpha ń bolẹ̀ wà bẹ́ẹ̀ ṣẹ́ tí wà wà ń bí Mrs ni Mrs ọba ńlá, ọba fake. Èmi náà tún ṣọwọ́ báyìí. Ṣé ẹ rí fake mi? Kò síbi tí ò lè èmi kẹ̀ bí n dá sọ̀rọ̀ kí mo máa ẹgbà ọwọ́ mi ó dà 8,000 àbí 8,500, 8,000, torí pé ó jẹ́ òde CAC. Mo rẹ́ni pé mo ra lo ọ̀dà àgbà yẹn ló ní moderate, ṣe mọ̀ ní thickness, mo ra lo ní moderate. Mo ra fi òrùka eléyìí náà, òrùka mi ẹ wọ́wọ́ kò bo kò ṣì kò tì ṣẹ́ẹ̀tì ló là ń lò. Ayé ò parẹ́, wá manage ara wa ojú bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, èdè ọjọ́ Monday o, Monday ni kí ọ̀bí ilé ìkó bá ní Monday ṣeré. Ẹ rí ijó tí mo jó lẹ́nu látàárọ̀ láàárọ̀ báyìí láàárọ̀. Ah, owó ń wọlé ní tọ̀tún tòsì báyìí lówó fi ń wọlé. Nígbà tí èèyàn kọ́kọ́ máa ra aṣọ báyìí, aṣọ ṣé ẹ tẹ̀sí gbọ́jà Kánò, aṣọ ọkùnrin mẹ́jọ, ọ̀pá mẹ́wàá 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 mẹ́jọ náà kọ́kọ́ bá mi rà. Ah, ní Jésù wá gbogbo mọ̀ pé ẹ gbà mí, ìyẹn 10. Máàmì kan náà náà rajà rẹpẹtẹ rẹrẹrẹrẹrẹ ní ìtẹ́ ti ráyè calculate owó wọn. Nígbà tó calculate owó wọn náà, lọ́sẹ̀ ìdìbò ẹnì kan wọ́n ní ìran wọn mi wá kó wá ẹ́ Jésù ní àwọn èèyàn kan send owó ni wọ́n send owó ni wọ́n kàn send àwọn èèyàn kan rajà mi pé ah ah, lẹ́yìn Monday ẹ̀rí mo jójójó lẹ́yìn ijó yẹn ẹ̀wà aṣọ tá a polówó ńlá ẹni ìsìn jẹ́ ẹ̀rù eléyìí ní ìsìn ẹ̀rù ẹni pé wọ́n ṣe ń jà nìyẹn. Eléyìí ẹ̀rù ìpẹ́kù ní ìmọ̀ pé kámẹ́rà bá dé kọ́nà yẹn wò. Eléyìí ní ìsìn táàtà létí five ẹ̀bí tó dé ẹ̀rù eléyìí, àwọn eléyìí lajá lé ní ṣé ẹ̀ ti rí ìta ajá ní kíní kó ti yẹ gan àti ẹ̀rí mọ́. Ìyàwó kàmọ́, ìyàwó kàmọ́, ìyàwó kàmọ́ gan ti ó ti re ìyàwó kàmọ́ state àbọ̀rẹ̀ yìí pè aṣọ ìyàwó kàmọ́ state ó ti re wàlẹ̀ àṣàmì. Gbogbo àwọn èèyàn wá ti tà báyìí, ẹ̀yin èèyàn yìí náà ni. Ah, ẹ máa ṣe, ẹ máa ṣe bẹ́ẹ̀ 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 ṣe rà náà, ra léèsì náà, ra jewelry wọ́n fi kọ́ àwọn sísà tó jáde ní ìsìn. Mélòó ni wọ́n? Àwọn mẹ́rin ni. Àwọn ti pisi juice ni. Tẹ́ ẹ bá rí àwọn ti pisi juice yẹn tí wọ́n wá síbí báyìí, ah, ọmọ pisi juice yẹn, ẹ̀yin àwọn nǹkan bákàlà sí jẹ́ ìṣàlàyé kìíní kan fún un. Tó bá gbọ́mọ ẹ máa gbọ́mọ ẹ sórí péjì yín o. Bó o bá ti fi sórí péjì ẹ rí ẹ̀ẹ̀kan ni ṣàkàn post ẹ̀, kó o post ẹ̀, torí náà ọmọ tí wọ́n fi ń tọrọ tó yẹ tó bá jí láàárọ̀ kùtù síjọ́ Monday, kó o dẹ̀ rí ọmọ báyìí, kó o dẹ̀ àní bí mi ò ṣeré lálẹ́ lọ́n Sunday, bí mo yẹ pé Sunday mi ò fi bẹ́ẹ̀ ráyè kíní báyìí níbi tí wọ́n ti ní hòtẹ́ẹ̀lì tí wọ́n fẹ́ lò báyìí, tí mo rí kíní hòtẹ́ẹ̀lì yẹn, mo download ẹ̀, mo repost ẹ̀. Inú mi kàn dùn ní pé ó máa celebrate èèyàn kan báyìí. Hey, hey, celebration tẹ kò ṣe pé owó ni kó o máa celebrate ẹ̀, ògo kan nìyẹn ní Nàìjíríà. Mi ìfífọ́nmu ní Nàìjíríà mi rí ṣé àwọn bá jẹ́ olóṣèlú wàá sanwó fáwọn tó ń bẹ ṣí àtọ́ bẹ, wọ́n máa ń sanwó fún wọn, máa ń gbà wọn náà kan media, wọ́n máa gbà wọn. Kò ń ṣerú àwọn báyìí mi torí èmi ò ṣe media wọn, mi ìgbowó bì kan. Ọlọ́run rí o. Mo kàn máa èmi kàn láì kíkí máa tí máa rí nǹkan tó dánú ìlú ẹ̀mọ̀ tó èmi jọmọ Nàìjíríà, ó máa ń wù mí àti ṣe free kíní tí máa ń ṣe. Ṣé ẹ rí ọmọ yìí? Mi ò tí ì rí, mi ò rí governor Nàìjíríà àbí mínísítà tó trend tó ọmọ yẹn láyè. Ẹ máa post ọmọ ẹ máa ẹ bá ti rí ẹkàn fi sórí kíní tó bá yẹ kó mọ̀ post má irú ọmọ yẹn ò ṣe pè fún, máa gbàdúrà fún. Tó bá ti rí báyìí, ṣé máa gbàdúrà fún lọ́kàn lọ́kàn ẹ̀.
Ọlọ́run á wọlá inú ẹ̀, á fi sún ẹ́, á fi dá ẹ láre. Torí ẹ̀ gẹ́tì máa rẹ̀ nǹkan kan sáyìn ìgbà tẹ́ bá ń jà, tẹ́ bá ń bá yàn jà báyìí, tó bá ti ẹ̀yin tẹ́ ń gbé, especially ẹ̀yin tẹ́ ń gbé ilé bínú konú yẹn, torí èmi gbélé bínú konú bọ̀ bí ilé ẹ̀ ṣe jẹ́ bínú konú, ẹ̀yin kulé làwa dá tó yẹ pé ilé ẹ̀ dá wà separate lẹ́yìn kulé. Ibẹ̀ làwa, èmi àtọkọ mi gbé bẹ́ẹ̀, mo sì bẹ̀rẹ̀. Mo rò fáyọ̀ bọ̀ 77, mo kí yóò jà. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ọ̀ ti jẹ́ kí tí mi copyright ti wọ bí gẹ́gẹ́ ṣúgà yẹn, ọmọdé olówó yẹn ti wọ bí báyìí. So ṣe é rí ilé ìlú ìbẹ̀lẹ̀ mi ti bẹ̀rẹ̀ o. Gbogbo àwọn ọmọ inú ilé yẹn, Ọlọ́run, gbogbo ọmọ inú ilé yẹn, gbogbo wọn pápátá, gbogbo wọn náà like mi, gbogbo wọn ni máa bá ṣe kí àwọn ìyá wọn máa ṣe dáadáa sí mi. Àwọn ọmọ yẹn tó máa ní àsíláàtì àsíláàtì, ọmọ bá mi máa fún wọn lóúnjẹ, máa ra, èmi máa ń ná àwọn cookies yẹn, ó sì mọ̀ mí lára mo bá sọ̀rọ̀. Èmi máa ń ní àwọn cookies àwọn tí wọ́n máa fi ṣàlè máa fún àwọn ọmọ yẹn. Táwọn màmá ikọ́ wà tó yẹ pé kò tiẹ̀ like mi rárá, but màmá ọmọ yẹn, ẹ má dẹ̀ tàn ọmọ yẹn kò wojú ìyá àfẹ́ lù pa, ó tún máa bá mi báyìí sẹ́yìn, àti láti kí lè fẹ́ ṣe, kí lè fẹ́ ṣe, ẹ̀jẹ̀ ìsẹ́yìn báyìí tètè ṣe, mọ́ mi ti jáde, mọ́ mi ti jáde. Ah, àwọn ọmọ yẹn like mi. So kò sí tó bá ti like ọmọ ẹ̀yin kan wà, àwọn ẹ̀dá kan wà, ọmọ a máa ń like ọmọ ọlọ́mọ, a máa ń like ọmọ ọlọ́mọ bí ọmọ wa ni. So kò sí bí ìwà abiyamọ kan bó ṣe lè like ọmọ ọlọ́mọ. Tó bá like ọmọ ọlọ́mọ, Ọlọ́run, àwọn ọmọ ẹ̀ ò lè ní problem. Máa ń sọ fáwọn èèyàn náà, baby mi kékeré tó wà ní Canada yẹn, ọmọ yẹn ó ń ṣerun bọ̀, ẹni tó dìdì tó volunteer rẹ̀ tó ń ṣerun fọ́mọ mi, mi ò rí woman yẹn rí báyìí. Mo ti kó ní Canada kò tó dé Canada. Woman yẹn kàn máa ń lo nǹkan like ẹ̀ fún ṣọmọ Yorùbá. Ẹ mọ̀ kó mo ti sọ níbí bá obìnrin yẹn ṣọmọ Yorùbá, ó ní nǹkan like ọmọ òun, like daughter mi pé because the way she always carry herself, anytime tó bá fẹ́ ṣe, ó máa ní kó wá á bá ṣerun. Àwọn ọ̀rẹ́ mi gan wọ́n lè bá ṣerun ẹ lè. In fact, torí ẹ gbogbo nǹkan tó bá ti ṣe, rántí pé àwọn ẹwà àbí kan ó máa lọ bá wọn many ways. So ẹ tó bá ti jẹ́ abiyamọ, ẹ máa ṣe dáadáa. Ewúro ọmọ yẹn, ah, mo ń gbàdúrà fún ó kọjá àjàgbàjà, gbogbo ọmọ ló máa ṣe dáadáa. Ìyá ni wúrà àti wọn ní ìyá looking beautiful day by day. Ẹ ń máa sùn, kí ló kàn? Mo ti sùn, mi ò rí nǹkan, èmi tí ẹ máa ti sùn. Àná àárọ̀ ìlọkọ mi sọ fún mi pé dà ìwọ tẹ́ni onílù wa ti máa ọrùn ó ní lálẹ́ àná ṣe mo kàn ọrùn gbòó lẹ́gbẹ̀ẹ́ mi ní mo ti sùn. Bá délé sùn, bá ti kun gbogbo plaster ojú mi, mo lọ sùn ní. Kí ló kàn mí? Mo ti mu gàrí mi, inú mi ti lè pé wọ́n ti délé, madam customer díẹ̀ ló ń bá madam lóòótọ́, mo lọ sùn nìyẹn. Lórí ẹ̀ mo ṣe ní ẹ máa send message sí mi by kẹ́ máa kọ message direct. Tẹ́ bá àwọn ọlọ́rọ̀ tẹ́ máa ṣàmì fàágùn yẹn, ẹ máa pẹ́ later ni máa ń listen sí message, ẹ wò comment, ẹ voice yẹn ò jẹ́ kí iṣẹ́ yá fún mi. Ẹ ṣé o jàre, àti kú èmi Monday, ó dàrọ̀. Ẹ ṣé, àdúpẹ́. Ẹ̀yin tí wa tẹ́ ẹ̀ ní wọ́wọ́ tì. Ah, mo ṣe rọ̀ wọ́n. Ever ever ever. My location, Ifeoluwa. Find your way to Agege Agbotikuyo. When you get to Agbotikuyo, house of AP filling station, AP filling station, ẹ ti wọlé straight away. Ibẹ̀ ni ilé mi wà, ibẹ̀ ni ṣọ́ọ̀bù mi wà, ibẹ̀ là ń gbé. Ẹ bá ìbẹ̀rẹ̀ ọba ńlá, ibẹ̀ ni ẹ ti rí ṣọ́ọ̀bù yẹn, ẹ ti rí ṣọ́ọ̀bù yẹn, gíláàsì gbogbo ara, ẹ rí mọ́tò, ẹ rí gbogbo ẹ̀ ẹ ibẹ̀ là wà. Mi ò ń gbọ́ voice note. Kí ló kàn mí pẹ̀lú voice note? Èmi ò ń gbọ́ because reason tí mi ò fi ń gbọ́ ni pé, reason tí mi ò fi máa ń gbọ́ voice note ni pé, Ọlọ́run, tó o bá ti ń sọ ohun tó ń fi mí ní dẹ́ lóhùn, torí máa rò pé bóyá o fẹ́ ṣépè mi, ó rò pé máa ti rò pé o fẹ́ ṣépè. Adéwálé Azeez, ẹ má máa dárúkọ àwọn èèyàn lórí iṣẹ́ mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ní dààmú, ẹ ṣàánú mi, ẹ fi mí lẹ̀ bí mo ṣe wà. Ah, ah. Ẹ ṣàánú mi, ẹ fi mí lẹ̀, mi ò kàn ní interest mi. Ẹ má máa dá mi padà sí, ẹ má dá mi padà sóko àárọ̀, ẹ má dá mi padà sí ayé kò sí kókó. Ayé tí mo wà yìí nísìnyí, ayé mi wà òkè gan. Mo ti kọ́ ẹ fún mi, I like the kind of way I dey live now. Mo ti sọ fún yín, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ava ava, ok, ó dàbọ̀ later. Nígbà tí màá lọ ilé mi 28. Ẹ̀yin tí YouTube, mo kí yín o. Yomi Kuti, mo kí yín. I'm recording from Lagos. Mike Lead, gbogbo ẹ̀yin tèmi tẹ́ wà lórí YouTube yẹn, ẹ ṣé, ojú mi ti Adé Abọ́sẹ̀dé Ògúnyínká, ẹ ṣé o, God bless you. Elinefe, ìyá Kálúnẹ́tì, Fúnmiláyà Adéjọkẹ́, Adébímpé, Tẹ́jú Oṣó, Sanvasha, orúkọ yẹn ti dàrú mọ́ mi lójú. Tí YouTube yẹn, èèyàn gẹ̀ẹ́tì ojú yín dáadáa.
Ẹ̀yin tèmi, ẹ ṣé, ó dàárọ̀. Ẹ̀yin títí TikTok. I love you, I love you dákúdà. Ẹ̀yin tí Facebook yẹn, ẹ ṣé òjàre ní ọlá àrídùnnú. Orúkọ tí yẹn dùn dáadáa. Ẹ ṣé. Ìyá Wúrà, Amosun Basirat, Morofayo, Esther Olúbàjò, Tóyìn Adémọ́lá, Bukola Oyèdíjì, Ẹniọlá Sàlá, Ẹniọlá Sàlá mọ́ mi nìyẹn. Ó dà kó ń dákọ́ sí wọn lọ. Ẹ ṣé ìwà ẹ tí ẹ jù ẹni làṣìṣe. Ẹ ṣé o. Ah, Ọlánìkẹ́ Onígbàǹjo, ó ti pẹ́ tí mo rí yín o. Àti nìkan, ó ti pẹ́ tí mo ti rí yín o. Àyìndé Tọ́lá ní láti fat àwọn tèmi nìyẹn mú níkà kò jẹ́ pé àríkun àṣebí. Which account? Kí ni which account? For wetin? You don carry the two passports?
I wan carry come. The other one come next tomorrow.
Next tomorrow. When that one come now?
I know say you put me for this protocol.
Who will not give you protocol? What is it? The cabin work or come on, come on, our balance no be 50,000 in the balance remain. The other one, how much the balance?
Na 200K you give me o.
Who will give you?
You na.
Me?
Yes na.
Me, because me, because because of my husband, because I no carry police.
No, okay,
If I carry police, that is when you know say I see you go carry am.
You wan carry your student? You wan carry police go arrest your schoolmate?
Sorry, sorry.
You see, just don't worry. May I bring her come out first?
Come, bring am come.
That's why you don't give me amala now.
Who go give you amala? You know you go give you amala. That time you tell me dem go give you ginger. No be I dey give free of charge.
Just calm down. See, the thing don change.
Wetin change?
No be my own chance I use, which I dey explain to you. Shebi that day wey you go for your own, shebi you enter, you come back.
How much you dey do visa now? China visa?
Now na 1.5 o.
1.5?
Yes.
Ẹ dey go.
No, na 1.5 me I go collect because now e hard. I don't want to all those try error, try error, no dey give me all those problem. If I use government visa or if the person wait, my program go come up for October wey me I wan enter. If they fit wait till October, I can.
Ẹ dem go wait, no problem.
So they gather They really like go na me get that program October.
Thank you. Ah, Mo ti gbọ́, mo ti gbọ́.
But I will send account to abeg.
Abeg, leave me. I no dey owe you. That woman na 50,000 her money remain. I no dey owe you. That's why I say make dem make the 800 wey dem make dem carry am give you straight, because that time you tell me say you wan give those people five 850. That's why I say make dem carry money give you.
The 850 wey they give me sef now na 1 million. I just don't want Yes.
So na 1 million dem wan collect from you? Abeg, that one no concern because I don pay you before.
Yes, I no argue with you, but the balance, if I bring am come, you just give me.
Abeg, leave me, abeg.
That balance don dey for my body.
Ìyẹn ò kàn mí.
Na me dey find my friend. I no wan bother you.
Ìyẹn ní sórí burúkú.
I just wan make the matter come out.
We don agree before matter change, so that one no concern me. Ó dàbọ̀.
No, you go, you go try. You go reason
Aṣọ tẹ́lẹ̀ fi ló wà, wig tẹ́lẹ̀ fi ló wà, jewelries tẹ́lẹ̀ fi lò, gbogbo ẹ̀ ló wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Àwọn wig ti wà o. Ẹ wá patronize, má bá mi ra wig o. Mo ti láwọn fine fine wig, àwọn wig tó fine dáadáa ó wà. Gbogbo ẹ̀ náà ni mo sì máa display fún wa, máa display wọn fún wa. Wá lè má jẹ́nu fídíò yìí o, kò tẹ́ ń ṣe nu fídíò yìí náà, kò ń ṣe nu fídíò yìí máa ti display rẹ̀ fún wa, but máa display wọn fún wa. Now, àwọn purse ni ẹ jẹ́ patronize mi. Ojú òní tí yín, ojú kì í tinú alẹ́ o. Owó ni mò ń já ni tí mo dẹ̀ ti já òun ni mi bá wà fi wọ̀n wá. Ẹ wo, ẹ wo purse yìí. This one is purple, purple and silver. Òun ni purse tẹ́ ẹ wò yìí, very beautiful purse yẹn fine. Ẹ patronize mi, ẹ wá rajà ọdún iléyà ti dé. Aṣọ òkè, damask, àdìrẹ, Kampala, kí ló tún ti ń pè é? Gbogbo aṣọ ṣáà ni mo ní bíbáyìí. Léèsì wà, gbogbo aṣọ, gbogbo lòwò, gbogbo lòwò kí yín o. Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation, alias gbogbo lòwò lọ́mọ látilẹ̀. Bí o ṣe kò gbà, olówó ni mo pè. Ẹ wo purse náà, ẹ̀yin sisters mi, ẹ̀yin mummy. Ah, gbogbo ẹ ṣe wá ń jábọ́ báyìí. Ibi tá a tò wọ́n sí há tó tá bá ti lè fà kọ́ báyìí, ẹ̀rí mo kó àwọn kan sẹ́sẹ̀, ó máa máa jábọ́ ni. Ẹ wo purse, ẹ̀yin mummy, ẹ rà fún àwọn sister kan fi ṣọdún léyà. Ẹ wò, very beautiful. Ẹ̀yin tẹ́ bá láwọn ọmọ sisi sisi from 12 years upward wọ́n bí 18 years, yes, they can use it. Àwọn ọmọ tó máa ní rapid grow yẹn, they can use it.
This is what they can use. I have different different color for this. Ẹ rà fún wọn kó fi ṣọdún. This is black color. Black color ni. Silver náà wà, gold color wà, champagne gold yẹn náà wà. This is it here. Ẹ wá bá mi rajà, ojú òní tì yín o. Mo láwọn fine fine purse. Ah, ó rọ. Mo kàn ní gbogbo ẹ̀ mọ́bẹ̀ yẹn ni wọ́n ń rọ̀ dànù. Ẹ wo silver purse eléyìí náà, silver. Ẹ patronize mi o, ẹ wá bá mi rajà o, ojú òní tì yín. Ẹ wo eléyìí náà, ẹ wo, ó fine gan, ó mú yes. Ẹ wá bá mi rajà. Jewelries wà, purse wà, gbogbo ẹ̀ ni mo ní níbí báyìí. Kò sí tẹ́fẹ́ tí Lady K ò ní. Ẹ mo bọ̀, kò sí tẹ́fẹ́ tí mi ò ní. Ẹ wá bá mi rajà. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, ẹ̀yin tẹ́ nídìí ọṣẹ àánú, ọṣẹ aṣínà, ọṣẹ ìyọ́nú, ọṣẹ àgbélépọ̀tá, ọṣẹ arọ́bí, lórúkọ Jésù, ipa yóò ní ká wa. Mo gbà ládùúrà fún gbogbo ojú tó ń wò mí, lórúkọ Jésù, a ò ní ríbi. Mo gbà ládùúrà lórúkọ Jésù, ọwọ́ ayé ò ní ká wa. Gbogbo ọkàn tó ń wo program mi, tó bá mi share, tó ń comment, tó ń like, tó yọ́nú sí mi, ojú rere àti àánú Ọlọ́run kó jẹ́ ti gbogbo wa. Ká bẹ̀rẹ̀ sí ní ràánú gbà, ká wọnú ìṣerere ògo lọ. Fún àǹfààní gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn spiritual items, ẹ ní one or two things tẹ́ ẹ̀ face, ẹ̀ mọ̀ nǹkan tẹ́ fẹ́ lò sí wọn. Àwọn iṣẹ́ wà tẹ́ lè lò. Kò sí nǹkan tó ṣẹlẹ̀ láyé, kò sí nǹkan náà tó lè máa ṣèyàn láyè tí ò sí àjò fún, tí kò sí iṣẹ́ fún. Àwọn iṣẹ́ tó sì confam gidi lèmi tà, kì í ṣe àwọn ààyè sọ, kì í ṣe àwọn ọjà, àwọn spiritual items tí ò ṣe kínní. Àwọn confam one tó yẹ pé ẹ máa lò, ẹ máa rí títóbi ìyanu Ọlọ́run, tó jẹ́ pé ẹ máa lò, ẹ máa mọ̀ pé yes, Jésù lọ́ba tó ń ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Òun lọ́ba tó gbójúlé, òun lọ́ba tó fọ̀rọ̀ lọ̀, òun lọ́ba tó lè ṣe é. Lẹ́yìn Ọlọ́run kò sí ẹlòmíràn mọ́. Lẹ́yìn Ọlọ́run Olódùmarè kò sí ẹlòmíràn mọ́. Òun nìkan ni, òun ló lè ṣe é. So gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn nǹkan tẹ́ lè lò, tẹ́ bá ní one or two things tẹ́ ẹ face, tẹ́ wá wá àwọn nǹkan tẹ́ lè lò fún àwọn nǹkan yẹn, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ̀yin tẹ́ wá kọ́nà ṣí kọ́nà là, ẹ̀yin tẹ́ wá kọ́ lóun kó ṣe partner, kó ṣe gbákejì dáadáa fún yín, kó ṣe partner fún yín, olùbádámọ̀ràn, olùbárò, ọkọ bíi bàbá, ìyàwó bíi ìyá, ẹ pè mí. Àwọn nǹkan tẹ́ lè lò ó wà available. Ẹ̀yin tẹ́ tí wojú Ọlọ́run fún ẹnì kejì látọjọ́ pípẹ́ wá tí ẹ rí, ó ṣúọ̀ ni ọ̀nà yẹn á ṣí, ọ̀nà yẹn á là. Ẹnì kejì títí yá ṣe kí ni, àwọlé tọ̀ yín wá ní agbára Ọlọ́run. Agbára Ọlọ́run ni o, kì í ṣe tèèyàn o. Jésù ló lè ṣe o. Jésù nìkan lọ́ba tó ń ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Orúkọ rẹ̀ la sì fi ṣe kí ni, la fi ń ṣe ohun gbogbo tó sì ń jẹ́ bí idán. Oil yìí, oil àánú ni, kì í ṣe oil lásán, kì í ṣe òróró lásán, òróró àánú ni. Mo ti rí àwọn tó ti ra oil yẹn tó ti bíbí lẹ́gbẹ̀ẹ́ pé Lady K, kí láṣìírí oil yẹn? Mo lẹ́ má worry, èdìdí ni, èdìdí náà sì ni tòótọ́. Bẹ́ẹ̀ ni, òun tún ní tìṣẹ́gun lélẹ̀, òun nìyí, ọṣẹ àgbélépọ̀tá, ọṣẹ arọ́bí, ọṣẹ túdè. Gbogbo ẹni táyé ti dè, gbogbo ẹni táyé ti sọ sínú ìgbèkùn, ọ̀run máa já. Gbogbo àwọn burúkú tá a fi dè wá, ẹni mímọ́ Ísírẹ́lì á já dànù. Gbogbo àgádágodo ayé ọ̀hún á já. Àgádágodo tó rò pé àwọn ti ṣọ́pa, wọ́n ti sọ kọ́kọ́rọ́ ẹ̀nù sáàrin alágbálúgbú omi òkun, omi ọ̀sà, wípé díjọ́ tó bá tó rí kọ́kọ́rọ́ kó tó ṣí. Ẹ sọ fún wọn wípé pẹ̀lú orúkọ ẹni tó dá ayé àti ọ̀run, kọ́kọ́rọ́ yẹn ṣí, àgádágodo yẹn ṣí. Bó sì ṣe máa rí nìyẹn. Ọwọ́ agbára kan wà tó fa igi kédánìyà, òun ló máa fọ́ àgádágodo yẹn, á pieces ẹ̀ sí wẹ́wẹ́, á ṣí. So gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn spiritual items tẹ́ bá fẹ́ lò, ẹ pè mí, ẹ sọ̀rọ̀ àwọn nǹkan tẹ́ ń là kọjá, màá sọ̀rọ̀ àwọn iṣẹ́ tẹ́ máa lò tó sì jẹ́ confam, máa sọ fún yín. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ti gbìyànjú gbìyànjú, ẹ ti ṣe àjò, àjò ò ṣiṣẹ́ lára yín, ó tún ní ohun tó fà á, àṣírí ibẹ̀ máa sọ fún yín tẹ́ bá ti pè mí. Ohun tẹ́ máa lò tí gbogbo iṣẹ́ tẹ́ rò pé kò ń ṣiṣẹ́, kò pick lára yín yẹn, tó máa fi ṣiṣẹ́, máa sọ kí ni, máa sọ fún yín bó ṣe rí nìyẹn. Ẹ pè mí, kẹ́ patronize mi. Gbogbo ẹ̀yà abiyamọ, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àràgbélayé ilé ayé yìí kò ṣeé dúró wò ó, kú fún ogun ni.
Ogun ayé ò ní jà wá, ìjà ayé ò ní wọlé tọ̀ wá. So ẹ pè mí kí n fún yín láwọn nǹkan tẹ́ lè lò. Ẹ máa wẹ̀ ṣẹ́ fáwọn ọmọ, ẹ máa wẹ̀ fara yín náà, yín dẹ̀ máa wẹ̀ ṣẹ́. Àdúrà gbogbo wa gbà lórúkọ Jésù, àmín. Lọ́fíńdà Back to Sender wà, lọ́fíńdà Ọ̀nàlà ó wà, lọ́fíńdà Miss Paris ó wà, lọ́fíńdà Holy Michael ó wà, 77 ó wà. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ẹ very soon, mo ṣì ń wo bíbá yìí ni bí a máa ṣe irú hanger yìí ńlá kan báyìí síbẹ̀, so that ẹ lè máa rí àwọn spiritual items, gbogbo àwọn nǹkan tá a bá ní, àwọn iṣẹ́ oríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan. But space yẹn náà ni mò ń wò, space mò ń wò, so that ẹ lè máa rí, oníkálukú lè máa rí pé, ah, irú iṣẹ́ ilé báyìí sìn, ó máa ṣiṣẹ́ fún yín. Nǹkan báyìí ni àwọn iṣẹ́ tó ní kálukú ṣe, ó máa wà label sáré síbẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun gan, ẹ patronize wẹ́dẹ̀. Má gbàgbé láti subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell. Ire o.